Lóòótọ́ lóòótọ́, ọba Páṣíà ọba nípa ti ara ni, ìlú Páṣíà ìlú nípa ti ara ni, ṣùgbọ́n ó ní nǹkan tí ọba Páṣíà náà ń ṣe nípa ti ara. Nítorí pé tí wọ́n bá sọ pé ìlú wà lábẹ́ ìsìnrú àwọn kan, ìyẹn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n ń jẹ gàba lé wọn lórí, wọ́n sì ń fìyà jẹ wọ́n. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà tí ẹ fún wa nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti ṣe àìkọ́ni ọ̀rọ̀ yín àti láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa níyè, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kó yí ayé wa padà, ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí bá wa sọ ni wípé oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ọ̀nà ni àwọn tó kọ májẹ̀mú láéláé ni wọ́n fi kọ nípa Sátánì, ni wọ́n fi sọ nípa Sátánì. A rí ibi tí wọ́n ti pè ní Sátánì nítorí pé ẹni tó kọ, pàápàá jùlọ ìwé Króníkà kìíní, nítorí pé ẹni tó kọ ó mọ̀ nípa Sátánì. Ṣùgbọ́n ìgbà mìíràn wà tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn ò mọ̀ nípa Sátánì. Nítorí náà ó ní ọ̀nà tí wọ́n fi sọ nípa ẹ̀. Kí ni ìdí ẹ̀ tí mo fi ń tọ́ka sí ni pé tá bá ń kà, ká lè mọ̀ wípé tá bá ń ka eléyìí o, ẹni tó ń sọ yẹn bí òwe bí òwe ló fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n Sátánì lẹ́ni tó ń tọ́ka sí, nítorí pé kò mọ̀ Sátánì bá ti pè ní orúkọ yẹn. Nítorí náà ẹ jẹ́ ká wo oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi ṣàlàyé nípa Sátánì nínú májẹ̀mú láéláé, nínú májẹ̀mú láéláé. À ń jẹ́ mọ̀ pé lábẹ́ májẹ̀mú tuntun a ní sọ nípa eléyìí, nítorí pé lábẹ́ májẹ̀mú tuntun gbogbo àwọn tó kọ̀ ọ̀rọ̀ nípa májẹ̀mú tuntun wọ́n mọ̀ nípa Sátánì, nítorí náà wọn ò lo bí òwe bí òwe láì sọ̀rọ̀ nípa Sátánì. Nínú àwọn ẹ̀kọ́ tí a ti ṣe sẹ́yìn, a ti sọ nípa Mósè. Kí ni Mósè pè? Mósè pè ní ejò. Ejò. Mósè pè ní ejò. A sì rí àlàyé nínú ìwé Ìfihàn, ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 9 tó pè ní ejò láéláé, ejò láéláé, ejò láéláé. Ejò láéláé yẹn kò túmọ̀ sí ejò tó ti pẹ́ tó ti dàgbà. Nǹkan tó wọ́n ń sọ òun náà ni wípé ejò tí Mósè tọ́ka sí láti bẹ̀rẹ̀, torí pé tó máa sọ pé ìgbà láéláé, wọ́n ń sọ nípa láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀, wípé ejò tí Mósè tọ́ka sí láti bẹ̀rẹ̀ ní wọ́n fi pè ní ejò láéláé. Nítorí náà Mósè pè ní ejò. A ti sọ̀rọ̀ nípa wòlíì Àìsáyà. Wòlíì Àìsáyà, kí ni nǹkan tí wòlíì Àìsáyà pè Sátánì? Ó pè ní ọba Bábílónì. Ó fi wé ọba Bábílónì, ọba Bábílónì. Ìyẹn ni ìwé wòlíì Àìsáyà, wòlíì Àìsáyà, wòlíì Àìsáyà orí 14 láti sọ nípa yẹn. Ó fi wé ọba Bábílónì. Ó sì pè, òun náà ló sì pè ní Lúsíférì, Lúsíférì. Ó pè ní Lúsíférì. Nítorí náà àwọn méjì tún wà tí wọ́n tún sọ̀rọ̀ nípa Sátánì náà nínú májẹ̀mú láéláé tó yẹ pé a fẹ́ tún sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyẹn ni Dáníẹ́lì. Dáníẹ́lì òun náà sọ̀rọ̀ nípa Sátánì àti wòlíì Èsíkẹ́lì. Èsíkẹ́lì òun náà sọ̀rọ̀ nípa Sátánì nínú májẹ̀mú láéláé. Nítorí náà a ó ṣàgbéyẹ̀wò nǹkan táwọn méjì yìí tí wọ́n sọ, nítorí pé àwọn eléyìí a ti sọ̀rọ̀ nípa wọn. A ó ṣàgbéyẹ̀wò nǹkan táwọn méjì yẹn sọ. Ẹ já wo ìwé Dáníẹ́lì, ìwé Dáníẹ́lì orí 10, ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 13. Ó ní ṣùgbọ́n balógun ìjọba Páṣíà nì dè mí lé ọ̀nà lé ọjọ́ 21. Ṣùgbọ́n wò ó, Míkẹ́lì, ọ̀kan nínú àwọn olórí balógun wá láti ràn mí lọ́wọ́. Èmi sì di ipò mi mú lọ́dọ̀ àwọn ọba Páṣíà. Ǹjẹ́ mọ̀ wípé ọba Páṣíà tó sọ yẹn, ìyẹn ni pé Dáníẹ́lì pè ní ọba Páṣíà, àbí ọba Páṣíà. Ṣe rí ìlú Páṣíà yẹn, Ó jẹ́ ìlú tí ó jẹ́ wípé ó wà nígbà ayé Dáníẹ́lì. Ìlú yẹn wà nígbà ayé Dáníẹ́lì. Ibẹ̀ sì ni àwọn Páṣíà yìí, àwọn sì ni àwọn tó kó àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rú nígbà ayé Dáníẹ́lì. Ìyẹn ni pé abẹ́ ìsìnrú ìjọba ilẹ̀ Páṣíà yìí, òun ni àwọn ọmọ Ísírẹ́lì wà. Dáníẹ́lì sì lélẹ̀, ọ̀kan nínú àwọn Ísírẹ́lì yẹn ni Dáníẹ́lì. Nítorí náà, nǹkan tó ń sọ òun ni wípé nǹkan tá à ń sọ ni pé ọba Páṣíà yìí, ọba téèyàn lè fojú rí ni, ìlú téèyàn lè fojú rí, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà náà ṣe sọ nípa Bábílónì. Bábílónì, ìlú téèyàn lè fojú rí ni Bábílónì. Páṣíà náà, ìlú téèyàn lè fojú rí àti ọba téèyàn lè fojú rí ni. Báwo wá ni ọba téèyàn lè fojú rí, ọba nípa ti ara, tí ó wàá lọ dènà de Dáníẹ́lì, tí ó dènà de àdúrà Dáníẹ́lì jàre? Ìyẹn ni wípé Dáníẹ́lì ó ń lo ọba Páṣíà láti ṣàpèjúwe Sàtánì ni. Lóòótọ́ lóòótọ́, ọba Páṣíà ọba nípa ti ara ni, ìlú Páṣíà ìlú nípa ti ara ni, ṣùgbọ́n ó ní nǹkan tí ọba Páṣíà náà ń ṣe nípa ti ara. Nítorí pé tí wọ́n bá sọ pé ìlú wà lábẹ́ ìsìnrú àwọn kan, ìyẹn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n ń jẹ gàba lé wọn lórí, wọ́n sì ń fìyà jẹ wọ́n, wọ́n wà lábẹ́ ìsìnrú, wọ́n wà ní oko ẹrú. Nítorí náà, tí Ọlọ́run bá fẹ́ fi Sàtánì hàn Dáníẹ́lì, tó fẹ́ sọ̀rọ̀ fún Dáníẹ́lì nípa Sátánì, kí ni ó lò? Nǹkan tí Dáníẹ́lì náà kórìíra jù, tàbí nǹkan tí Dáníẹ́lì, nǹkan tó dàbí nǹkan tó ń jẹ gàba lórí ayé Dáníẹ́lì àti àwọn ènìyàn rẹ̀, nǹkan tó mú wọn lẹ́rú, tó kó wọn lẹ́rú, tó ń fìyà jẹ wọn, òun náà ni ó fi ṣàpèjúwe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Ọlọ́run lo ọba Páṣíà láti ṣàlàyé ẹni tí Sátánì jẹ́ fún Dáníẹ́lì. Nítorí náà, nígbà tí Dáníẹ́lì ń sọ̀rọ̀ nípa ọba Páṣíà, kí ló ń sọ? Ó ń sọ nípa Sátánì náà ni. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí wòlíì Èsíkẹ́lì sọ. Wòlíì Èsíkẹ́lì òun náà sọ̀rọ̀ nípa àwọn kó sọ̀rọ̀ nípa ọba Tírè. Ó sọ̀rọ̀ nípa ọba Tírè. Ẹ jẹ́ ká lọ wo ìwé wòlíì Èsíkẹ́lì orí 22 láti ẹsẹ̀ 11. Ó ní pé ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, pohùn réré sí ọba Tírè, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ fi èdìdí di ìyè náà, o kún fún ọgbọ́n, o sì pè ní ẹwà. Ǹjẹ́ mọ̀ pé ìlú Tírè tó ń sọ yẹn, ìlú téèyàn lè fojú rí ni, gẹ́gẹ́ bí Bábílónì, gẹ́gẹ́ bí Páṣíà, òun náà ni. Nítorí náà, ọ̀n ní ọba, ìlú tó lọ́ba tó níjòyè ni òní Tírè yìí. Ṣùgbọ́n ó sọ wípé ọ̀rọ̀ Olúwa tọ̀ òun wá pé kóun pohùn réré ẹkún sí ọba Tírè. Kí ni nǹkan tó sọ pé kó ṣe? Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 13. Ó ní pé ìwọ ti wà ní Édẹ́nì ọgbà Ọlọ́run. Ta ló wà ní Édẹ́nì ọgbà Ọlọ́run? Òun náà ni ejò láéláé. Ejò láéláé, òun náà ló ń sọ. Ó ní ìwọ ti wà ní Édẹ́nì ọgbà Ọlọ́run, onírúurú òkúta iyebíye ní ìbora rẹ, sádíù, tópásì àti dáámọ́ndì, bẹ́rílì, óníkì àti jasperi, sáfírè, emeraldi àti kábúnkìlì àti wúrà. Iṣẹ́ ìlú rẹ àti ti fèrè rẹ lè a pèsè nínú rẹ lé ọjọ́ tí a dá ọ. Ìwọ ni kérúbù tí a nà tí ó sì bò, èmi sì ti gbé ọ kalẹ̀. Ìwọ wà lórí òkè mímọ́ Ọlọ́run, ìwọ ti ń rìn sókè sódò láàrin òkúta iná. Ìwọ pé lé ọ̀nà rẹ láti ọjọ́ tí a dá ọ títí tí a fi rí àìṣedéédé nínú rẹ. Ta ló ń sọ? Ó ń sọ nípa Sátánì. Ó ń sọ nípa ẹni tí wòlíì Àìsáyà pè ní Lúsíférì. Ó ń sọ nípa rẹ̀. Òun náà ni ẹnìkan náà ni ògbó wọn ń sọ. Nítorí náà, wòlíì Èsíkẹ́lì ó pè ní ọba kíni o? Ọba Tírè. Nítorí pé ìgbà tí ó ṣe pé ìgbà tó sọ pé pohùn réré ẹkún sí ọba Tírè, àlàyé tó ṣe nípa ọjọ́ tá a dá ọ, òkúta iyebíye, sádíù, tópásì, ẹmẹráldì, kábíńkúlì àti oríṣiríṣi gbogbo àwọn nǹkan tó sọ yẹn, àwọn àlùmọ́nì ilẹ̀ tó fi ṣàpèjúwe bẹ́ni yẹn ṣe lẹ́wà tó àti bí nǹkan bí ó ṣe ṣe iyebíye tó níwájú Ọlọ́run kó tó di pé ó ṣubú. Àpèjúwe yẹn kò ń ṣàpèjúwe ènìyàn, nítorí pé ènìyàn lọ́ba Tírè, ṣùgbọ́n ó lo ọba Tírè láti ṣàpèjúwe Sátánì ni.
Kí ni ìdí ẹ̀ tí mo fi ń ṣe gbogbo nǹkan tí àgbàlá yìí tí mò ń ṣe yìí? Ìdí ẹ̀ ni pé mo fẹ́ ká mọ̀ wípé tá a bá ń ka májẹ̀mú láéláé, lówe lówe ló wà nínú májẹ̀mú láéláé. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò kì í mọ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé wọ́n lè tọ́ka sí nǹkan kan nínú májẹ̀mú láéláé pé ṣé Bíbélì náà ló sọ báyìí, ṣé Bíbélì náà ló sọ báyìí. Lówe lówe ló pọ̀ jù náà májẹ̀mú láéláé. Ǹjẹ́ tẹ́ mọ̀ pé tá a bá ṣe gbogbo àtúpalẹ̀ rẹ̀ yìí, a lè má tètè mọ̀ pé Sátánì ni ẹni tí wọ́n ń sọ. A rò pé ọba nípa ti ara lóòótọ́ ni wọ́n tí wọ́n ń sọ, nítorí pé wọ́n sọ nípa ọba ti ara, ọba ti ara, wọ́n sọ nípa ìlú tó ní ṣe pẹ̀lú ìlú tó ṣe é fojú rí, ìlú tó wà láyé ìgbà yẹn, Bábílónì, Pásíà, Tírè, gbogbo àwọn ìlú yẹn, àwọn ìlú tó wà níbẹ̀ ìgbà yẹn ni. Ṣùgbọ́n nígbà tá a ṣe òfin fínní, tí a ṣe àròjinlẹ̀ díẹ̀ lórí ẹ̀, kí ni nǹkan tá a rí? A rí pé Sátánì ni ẹni tí wọ́n ń sọ. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé, tó yè koro, ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.